Ẹ̀lú ló láró o, ẹ̀tù ló níbọn, kété ló lórí ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Àforíjágbó, àforíjẹ̀gbọ́n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Àforíjágbó, àforíjẹ̀gbọ́n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe yẹn. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà ìtànsó, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rí lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, bóyá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àròyé ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kọ́ tí ò bá jọ ní lóko, ẹ̀kọ́ mọ́ olóbìnrin kó dá tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe é.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọmọdé, ètò àgbà, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olóyè Lájí Abbas, tí ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Ẹ̀ tó ṣe pẹ́yìn gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ní àṣà tẹ́ ẹ̀ ní sá, ilẹ̀ ń dá aṣọ ró wa pé bó o logún àwọn baba ńlá wa, bó o ní ò sí ní wọ́ọ̀kùn lójú wa. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o pàápàá. Ẹ̀ tó ṣe pé ní gbogbo ìgbà, ìmọ̀ràn àtìlẹ́yìn tó gbọgbọ́n ilẹ̀ máa fún mi o. Jẹ́jẹ́jẹ́jẹ́ mi, I sit down for my house. Àní na jẹ́jẹ́jẹ́ mi, I sit down for my house. Somebody bought me a program, oh. Somebody bought me a program, oh. Ayé, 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 ẹ̀túndé, ẹ̀túndé. Àní jẹ́jẹ́jẹ́ mi, I sit down for my house. Dem say Ìlọrin no be ilẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́ o ló bí ilẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dẹ́, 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 ẹ̀ẹ́dẹ́. Jẹjẹjẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dàgúnrò. Ẹ̀ẹ́dẹ́ jẹjẹjẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dàgúnrò. Àníkẹ́ gbájúmọ̀ ṣe iṣẹ́ tẹ̀ ń jẹ́. Kò sí nǹkan méjì tí máa ń ṣe èèyàn. Iná ni wípé bá ti fi tọkàn lẹ̀ tí bá ń dá sí tí ọ̀kan yóò gbẹlugi o. Láti ọdún yìí náà ó ti yẹ kó rẹ̀ wá. Àdájì ìwésẹ̀ bọ́yì adìrẹ wọn bà lókùn ara òrókùn ara òró adìrẹ rúgò rúgù rúgù.
Ẹ jẹ́ ká jókòó tí tá a bá mọ̀, ká má dá sí tá a mọ̀. Mo ti ń sọ ọ́ lásìkò tá ààrẹ òpìtàn ló dáúlà lọ́wọ́ yìí. Gbogbo ẹ̀yin aláàlọ́, ẹ ṣọ́ra o. Ọ̀rọ̀ tán yóò bẹ́ẹ̀ ṣe tá a lè máa fi jẹ̀wọ̀, ká wá lọ máa mú ká máa gé pépèpé. Ẹ tún wo fídíò, ẹ tún gbàlàyé láti yẹjọ́ yìí. Wọ́n lọ́rọ̀ yàn wálé Oníkòyí mi ò ní sinmi ogun. Àní bẹ́ẹ̀ bá ti ń gbé wá, àrífín ń pọ̀. Ṣùgbọ́n níbi tá a wá bá dé yìí, níbi tá a bá dé yìí, á pe gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, á sì pe gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, á dẹ̀ pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tí ìlú dìbò yàn. Ẹ bá wa pe Mudiru Markaz, ẹ bá wa kì wọ́n lọ. Bàbá ni wọ́n jẹ́ fún wa o, àjiyàn àfáà ni wọ́n jẹ́ fún wa. Ṣùgbọ́n tí ọmọ jẹ́ insult fúnlẹ̀ Yorùbá, ó ti ń pọ̀ jù o. Gbogbo àlọ́ tí wọ́n dẹ̀ ń pa ìmú rẹ́rìí mú wá. Ẹ bá wa pe Mudiru Markaz, ẹ bá wa kìlọ̀ fún wọn. Sheikh Habib láì wọn bàbá wa Sheikh Adam, ẹ bá wa kìlọ̀ fún wọn. Tòró ń pọ̀, ó ń pọ̀ jù. Téèyàn bá rí ẹ̀rí mú wá, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n kéèyàn máa insult wá nílẹ̀ Yorùbá, ẹ̀rí gbà ẹ wà ní formula tí wọ́n ń lò. Wọ́n ti ń lo formula yìí láti bí ọdún 2 báyìí. Ẹ Yorùbá làwọn kìíní kankan kan. Wọ́n ti kọ́kọ́ sọ́ńbì kan, àwọn ìsara yín, àwọn èsè Yorùbá. Wọ́n ti wá ń padà ní ìsìn pé Yorùbá ń bàbá àwọn, Yorùbá bàbá bàbá àwọn. Ṣùgbọ́n èyí tí ń tàbùkù lẹ̀ Yorùbá pọ̀, kò sì sí tàtẹ́ sọ àwọn ọba yìí fọ́ sí wẹ́wẹ́. Ibi tẹ́ ẹ ti mọ̀, ibi tẹ́ ẹ bá mọ̀ mọ́ ní kẹ́ ẹ mọ̀ mọ́. Nínú kéwú, ó níbi tẹ́ ẹ mọ̀ mọ́. Nínú ìtàn, ó níbi tẹ́ ẹ mọ̀ mọ́. Òpìtàn lèmi, olùwádìí lèmi. Kéèyàn wá bá mi nísìn, mo mọ̀ pé torí bá ń fọ́ èèyàn, mo mọ òògùn tí mo lè lò ọ̀tán. Torí ń bá kí ló fọ orí fífọ́, irú orí fífọ́ wo ní fọ́ yẹn, èmi ò mọ̀, torí pé kì í ṣiṣẹ́ tèmi. Èyí tí mò ń lò tí ó bá ṣiṣẹ́, èwo láàtún lò, èmi ò mọ̀, torí pé kì í ṣiṣẹ́ tèmi. Iná ẹ̀ ti lọlẹ̀. Ẹ jẹ́ gbé bàbá ẹ̀, ẹ jẹ́ gbé bàbá ẹ̀, ẹ jẹ́ gbé bàbá ẹ̀, ẹ jẹ́ àlò síbi. Torí pé iṣẹ́ tọ́lọ́run kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ tọ́lọ́run kálukú. Torí náà, iṣẹ́ tèmi ni pé kí n sọ ìtàn, kí n sì fi ìtàn, kí n fi ṣàlàyé ọ̀rọ̀ ọ̀rọ̀ mi lọ́rùn. Èmi èé sì ṣe àrọ̀nì, n èé sì pààlọ́. Mo máa ń ṣe ìwádìí dáadáa lórí ìtàn. Mo máa ń ṣe ìwádìí dáadáa lórí ìtàn ni. Nígbà tí mo ní jẹ́jẹ́jẹ́jẹ́ mi, I sit down for my house. Somebody bought me I program o. Mo wó, mo wó, mo rí, mo rí, mo gbọ́, mo gbọ́. Ìgbà náà lájọ wò, gbogbo wa lájọ máa wo program òní. Ẹ jẹ́ àjọ wo program yìí. Sẹ́rí kankan tó ń ṣe wá ni wípé mi ì fẹ́ gbà kọ́mọ̀dé pé nítorí ọ̀rọ̀ tí mo sọ àbí torí ìtàn tí mo pa nílẹ̀ Yorùbá àbáwọn èèyàn kan ni ńlọ́fà tí Mudiru Markaz fi lọ síbi ọ̀rọ̀ yìí lánàá. Ṣùgbọ́n béèyàn bá mọ̀ ọ́ wí, kọ́nà tí ẹni mọ̀ ń gbọ́. Bàbá wa kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ipa lára àwọn àfàwọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n bá ní àṣẹ́ta kò bí ní àbẹ́ ìjà mi àṣẹ́yìn a máa tà nígbà èèyàn wá tẹ̀síìrì kí wọ́n máa sọ̀rọ̀ àánà kúnmùláì náà láàwò àánà kúnmùláì. Ṣùgbọ́n tó bá di bí ìtàn ilẹ̀ Yorùbá ò rújú. Tíra àwọn tíra àjàrà búkà tí Sheikh Habibullah ń kà tí wọn ò wá wá ojúlówó ìtàn Yorùbá, ibi tí ṣòro ti dénú. Tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí tí ó ń jáde, fàpèjúwe irú tí ń ṣe Sheikh Habib, ó ti ṣẹlẹ̀ rí náà kọjá. Ẹ wọ àwọn Benin, nígbà táwọn Benin ń pariwo, ọmọ àwọn l'Odùduwà. Ṣùgbọ́n àwa Yorùbá mọ̀ yí pé Ilé Ifẹ̀ ni wọ́n ti lọ, tàkọ́kọ́ àti tẹ̀ẹ̀kejì ni wọ́n ti lọ. Nígbà táwọn òyìnbó dé, àwọn Portugal tí wọ́n ń ráwọn kíní èrè bronze oríṣiríṣi idẹ tí wọ́n ń ṣe, gbogbo táwọn bàbá wọn tí wọ́n sọ ńgbà náà sọ ní pé Ilé Ifẹ̀ ni làwọn ti kọ́ kíní o, Ilé Ifẹ̀ ni làwọn ti mọ báwọn ṣe ń ṣe. Àwọn òyìnbó bá dé Ilé Ifẹ̀, wọn ò rẹ́nì kankan tó mọ̀ ṣe Ilé Ifẹ̀, wọn ò rí àfijọ́ irú rẹ̀ nílé Ifẹ̀. Ẹ̀dẹ̀ nílé Ifẹ̀ ilé ẹ ti rí kíní, wọn ò rí èsì ń kú èrè báyìí. Tẹ́ ẹ mẹ́ eléyìí, mò ń bọ̀. Tẹ́ ẹ mẹ́ yìí tẹ́ ẹ ń wò yìí, tọ́wọ́ gbajúmọ̀ yìí, wọn ò rí, wọn ò rí nílé Ifẹ̀.
Wọn ò rí kankan. Ṣé irọ́ wá ni lẹ́yìn ọ̀rẹ́ yìí táwọn olùwádìí ṣe nǹkan, àwọn Ifẹ̀ ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Wọ́n ẹ̀sẹ̀ wá rí wípé òótọ́ mọ̀ ni. Wọ́n wá ṣe carbon rédíò fún wọn, wá rí wípé etí Ilé Ifẹ̀ yìí ti pẹ́ ju ti Bìíní lọ. Wọ́n á rí báwọn gbà, òótọ́ ni o, ọ̀dọ̀ àwọn ará Ilé Ifẹ̀ làwọn Bìíní ti kẹ́kọ̀ọ́ yìí o. Ọ̀rànmíyàn ni ló sì gbé tẹkinọ́lọ́jì lọ síbẹ̀. Ṣètìlí báyìí bí ìwádìí a máa fẹ́ dojúrú, ṣùgbọ́n làákàyọ̀ wà péré ìjókòó wípé bóòlù ọ̀rọ̀ yìí ṣe rí o. Ẹ já wa lọ wo fídíò sọ̀rọ̀ ju pàṣọ mi. Ẹ já wa lọ wo fídíò. Bàbá wa wo fídíò kí n tó wá kan lu agbami ọ̀rọ̀.
Gbogbo ẹni tí ó fèsì yẹn ó wọ́n.
Ẹni tí ó lè fèsì ìbéèrè tí bàbá dúró yìí ó wọ́n.
Pé ṣé ọmọ Nàìjíríà ni ẹ́ lóòótọ́?
Ìpè sí ọmọ Nàìjíríà ní ẹ́ lóòótọ́?
Ní kó tó di báwọn èèbó bẹ̀rẹ̀ sí, àwọn èèbó wọ́n gba ìlú wa yìí.
Gbogbo táwọn èèbó gba ìlú wa yìí.
Àwọn èèbó wọ́n bá wa ní Áfíríkà ń bí.
Àwọn èèbó wọ́n bá wa ní Áfíríkà ń bí.
À ń bẹ pẹ̀lú ara wa.
À ń bẹ pẹ̀lú ara wa.
Àwa náà àti ẹ̀ mọ̀ wípé Nàìjíríà, Ghana, Benin, àmọ́ lọ́tọ̀ọ̀tọ̀.
Gbogbo wa táwọn wà pẹ̀lú ara wa ní àmọ́.
Èyí máa ń múlẹ̀ irọ́ lẹ pa. Kò dá ká máa ṣe báyìí. Tẹ́ ẹ bá fẹ́ lé ọ̀rọ̀ lórí bóyá ìbáṣepọ̀ yín àti Haúsá, bóyá torí pé ẹ jẹ́ mùsùlùmí lèmi yìí náà, mo máa ń sọ, ẹ̀yin náà mọ̀, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ máa wá júwe níbo ilé wọn nìbàdàn, ẹgbọ́n ní mùsùlùmí lòun, ẹgbọ́n lọ́mọ mọ́ta là ló. Wọ́n bá wa lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sì mọ̀ wá lọ́tọ̀. Àmọ́ yìí nílẹ̀ òtù gan, Ìjẹ̀ṣà ń bẹ, Ifẹ̀ kingdom ń bẹ, Àwórì kingdom ń bẹ, Ẹ̀gbádò kingdom ń bẹ, àwọn ní Yewa, Ẹ̀gbá kingdom ń bẹ, Kétu ń bẹ, Sábẹ́ ń bẹ, Pópó ń bẹ, Èkìtì ń bẹ. Nílé àwọn Èkìtì wọ́n pọ̀, àwọn Àkókó, Ìjẹ̀rò, Mọ̀bà, lọ́dẹ Àkókó, Ọ̀wọ̀ kingdom ń bẹ, Ìgbóònà ń bẹ, tó ń kálukú sì lọ bá wọn tí wọ́n ń jọba aládé lọ́dọ̀ tiwa nìkan nu o. Ká tó wá lọ sí Dahomey, ká tó lọ Ghana, ká tó lọ ọ̀dọ̀ àwọn Àsàtì, ká tó lọ Burkina Faso, ká tó lọ sí Mali. Wọ́n bá wa tá a ti nílẹ̀ wa, a ní kingdom, a dẹ̀ ní country, a dẹ̀ ní nation. Ọlọ́run gan náà dẹ̀ wá sọnú Àlùkùránì pé èèyàn adáyé ní ìran ìran àti ẹ̀yà ẹ̀yà, kẹ́ ẹ bá lè máa dára yín mọ̀. So ẹ tó ń takò Kùránì nìyẹn. So Ọlọ́run tó sọ yun nǹkan mọ́ tí ń sọ. So kéèyàn nígbà táwọn òyìnbó dé, wọn ò bá wa. Ókè o, lára àwọn máàpù lásìkò táwọn òyìnbó fi dé, ara rẹ̀ ní gbogbo máàpù. Àwọn Bàrùbá ń kọ́, ara àwọn máàpù ní, ara àwọn máàpù táwọn òyìnbó bá ní. Ẹ jẹ́ ń ṣe díẹ̀ kó bàa lè kí a bàa lè ríran rí tí mo fẹ́ kárí ń bẹ̀. Inú ara àwọn orílẹ̀ nu téèdé bí ní kíndọ̀mù wọn. Nínú gbogbo kíndọ̀mù ta ní, àtúwá ní tá à ń pè ní Ọ̀yọ́ Empire. Ní Ọ̀yọ́ Empire tá a tún wá ní, a ní orúkọ tó ti gbé wa ṣáájú ìní òtù tá a máa pè ní Ilẹ̀ Ifẹ̀. A ní ṣùgbọ́n ẹ̀ tó tóbi jù tá a lò kẹ́yìn táwọn òyìnbó bá tó gbajúmọ̀ jù kẹ́yìn iná ní Ọ̀yọ́ Empire. Àwọn Ọ̀yọ́ Empire yìí wọ́n gbé kí lorúkọ ẹ̀ sílẹ̀, ilẹ̀ Ìjẹ̀bú wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n gbélé Òwu sẹ́gbẹ̀ẹ́. Ìgbé àwọn ibi tá à ń sọ pé wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ náà, wọ́n ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ ni o. Tọ́lọ́pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìṣe. Mo ti sọ fún wa ní bó ṣe fi ogun yípo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn kan ní total freedom tí wọ́n lè fún Aláàfin lẹ́bùn tí kìí ṣe ìsákọ́lẹ̀. Àwọn kan ń san ìsákọ́lẹ̀, àwọn kan ń fi ẹ̀bùn ṣọwọ́. Irú ẹ̀ ní ìtílẹ̀ṣà ń ṣe. Ẹ̀bùn làwọn ń fún Aláàfin. Nígbà Ìbàdàn gba Iléṣà ló di ọ̀rọ̀ ìsákọ́lẹ̀. Ẹ wá lọ wò tó fi wá wọ òkun, agbami òkun, Ọ̀yọ́ Empire débẹ̀, Aláàfin pàṣẹ débẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn tó bá jẹ́ tírípíkà pátá tí wọ́n bá ń bẹ ní Èkó, Lagos State, ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí bí wọ́n ó ṣe sọ̀rọ̀, wọ́n máa dárúkọ Ọ̀yọ́, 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 Aláàfin nínú ìtàn wọn, wọ́n sì máa fún ní respect torí pé wọ́n mọ ìpìlẹ̀. Ìwà ni wọn bá wa lẹ́yà àyà ìtẹ́fẹ́ sọ ni pé gbàtáyà àwọn òyìnbó dé, wọ́n ẹ̀sẹ̀ wá ń kó wa pọ̀, wọ́n sọ wá di Nàìjíríà. Fúlàní ń jẹ́ Fúlàní, wọ́n wà àlejò làwọn. Àwọn kánbẹ́rì ń bẹ, àwọn bẹ́rìbẹ́rì ń bẹ, àwọn irú Àbáṣà kìí ṣe Haúsá, kìí ṣe Fúlàní, bẹ́rìbẹ́rì ni. Àwọn Haúsá wà, àwọn gbárí ń bẹ. Báwọn ẹ̀yà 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 náà ṣe wà nílẹ̀ Haúsá náà nu, tó ṣe yí pé wọ́n ní nation wọn, nation wọn, nation wọn. Àbí àwọn Egede sáwúsá ni wọ́n àbí Fúlàní? Torí pé a fẹ́ lé ẹ́ńfàsì káròyé ọba àlétà àbá àwọn ojúure káwálà fẹ́ máa da ìtàn rú. No, níbi táàrí òpè táwà, I won't take it. Ẹ jẹ́ á máa bọ́rọ̀ wa lọ.
Kan àwọn orílẹ̀-èdè kan tó bóyá Ghana, Benin, Mali, àmọ́ lọ́kọ̀ọ̀kọ̀ sí àwọn orílẹ̀-èdè Nàìjíríà láwọn ọ̀gá wa.
Àmọ̀ wọ́n lọ́tọ̀ọ̀tọ̀.
Àmọ́ ńgbà tó yá 1914,
Ní 1914,
wọ́n gbé wa àjíjọ àti ọmọ Nàìjíríà.
Àwọn báyìí pé wọ́n ti àwọn gbáò ti wà ń bẹ̀.
A ní ọmọ Nàìjíríà.
Àwọn Bọ̀ọ̀lù, táwọn dúnàmọ̀ búlálà máa tí wọ́n ti lò.
À ń jẹ́ Nàìjíríà papọ̀.
À ń jẹ́ Nàìjíríà papọ̀.
Àtúmọ̀ ẹ̀yà lọ́tọ̀.
Àmọ̀ ẹ̀yà lọ́tọ̀, àmọ̀ ẹ̀yà lọ́tọ̀.
Àtúntà ẹ̀yà lọ́tọ̀.
À ń ṣe Nàìjíríà, Haúsá ń bá Yorùbá ṣe.
À ń ṣe Nàìjíríà nígbà náà, Haúsá ń bá Yorùbá ṣe.
Wọ́n wá ra obì nílẹ̀ Yorùbá.
Wọ́n wá ra obì látọ̀dọ̀ wọn nílẹ̀ Yorùbá.
Tá a bá mọ ẹ̀yà lọ́tọ̀, ẹ̀yin náà sọ pé Haúsá ń bá Yorùbá ṣe. Ẹ ti dáko ẹ̀yà méjì, Haúsá, Yorùbá. Wọ́n wá ń ra obì nílẹ̀ Yorùbá lọ́dọ̀ Yorùbá, ẹ̀yà nu tí ò rújú. Torí kò sí ihun tí ò ṣe é dọ́gbọ́n sí, tèbá fẹ́ dọ́gbọ́n sí kò ṣeé ṣe. Ẹ̀yà nu lọ́dọ̀ Haúsá, ẹ̀yà nu lọ́dọ̀ Yorùbá. Gbogbo eléyìí láti lè gbálàyé níbi tí wọ́n ń lọ gangan o. Ó ń kálukú náà ẹ̀yà rẹ̀. Tàbáyì ti rẹ́yà tiwa, ẹ̀ ń bá jó lórí wa tó bá ń jẹ́ ọba, àwa mọ̀ pé adé rèé o la fi mọ ọba wa. Ọwọ́ á pé ìpele ìpele, àwọn baálẹ̀ kan ń bẹ tó ṣe pé fìlà àwọn tó yàtọ̀. Lájí Àbáàsì mọ tí wọ́n mọ bọ́rọ̀ bọ̀.
Haúsá ò lè ṣe kán máa jẹ obì.
Haúsá ò lè ṣe wọ́n wá jẹ obì.
Wọ́n wàá rà á.
Wọ́n wá rà nílẹ̀ Yorùbá.
Yorùbá náà ń jòbì ṣùgbọ́n torí báwọn ò ní wọn ò lè gbé lọ́dọ̀ wọn ni.
Bẹ́ẹ̀
Àwa tá a ní nǹkan wa.
abẹ̀rẹ̀ abẹ àwà bẹ́ẹ̀.
Àwọn abẹ́rẹ́.
Àṣìṣe làwọn èèyàn máa ń ṣe. Haúsá ń jòbì. Sáwa tá à ń gbé obì fúnra wa, àwọn ọ̀rẹ́ jẹ́. Àwa fúnra wa ń jẹ obì la fi ń gbin obì. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan ń bẹ, wọ́n fẹ́ jẹ obì ṣùgbọ́n wọn ò lè gbin obì. Ọ̀dà ta lọ́kọ́ wọn lóbì jíjẹ bí ìbá ṣàwà. Èbí tó ń jẹ ìlú ọ̀fà lejò jẹ. Àwa la lóbì, àwa la sì là wọ́n lójú sí obì jíjẹ. Gbogbo kíní yóò lè simple thing. Àwa la ń lóbì, là ń gbin obì. Alẹ́ ọ̀pẹ, à ń ṣe epo pupa, à ń kọ ẹyìn, à ń lo epo pupa wa nu. Ní tá à ń jẹ, tá lè jò nítorí tá à ń jẹ tó dẹ̀ rí pé àkíní ìmọ̀ ẹ̀dá lóòótọ́. Ó ní bá a sì ṣe lóbì náà la tó ní orógbó.
La sì ní àwùsá tá ń pè ní àsálà.
Kò séyìí tó yàtọ̀ ọ̀tọ̀.
Kò sí èyí tó yàtọ̀ ọ̀tọ̀.
Ayàtọ̀ ọ̀tọ̀ ayàtọ̀.
Láàrin eléyìí wọ Haúsá má wàá lé wa.
Kódà àyà ìjọra tó kù lọ́tọ̀.
Àwọn Yorùbá àsopọ̀ tó wọ́n wà lè wọ́n.
Wọ́n lè wá, ṣùgbọ́n wọ́n mẹnu àlà ó ní káàkiri sí.
Haúsá náà ò sọ pé má wàá lé wa.
Àwùjọ náà sọ bẹ́ẹ̀ fún Yorùbá padà pé òun náà lọ́wọ́ lẹ́nu wa.
Àjọṣe yìí ti wà láti dáadáa bẹ́ẹ̀.
Àjọṣe wa àtàwùsà àti Yorùbá ó ti wà láti ti
Àjọṣe ń bẹ, ṣùgbọ́n èèyàn mẹnu àlà. Ìní wọ́n fi gbé ọba 17, 17 emir dìde kọ́ wá bá wa jà nílọrin. Táwa náà kó ogun dìde tá a fi pa wọ́n pakúpa sájọṣe náà nu. Àjọṣe ni kí wọ́n fẹ́ gbalẹ̀ ńlẹ̀, àbí kò sí yunú tíra, kò sí yunú tàn. Ṣé kádàmù kọ́?
Àmọ́ òṣèlú dé, à ń ti òṣèlú bọ gbogbo nǹkan.
Ìgbà tó ṣe wá dé, àwa ń ti òṣèlú bọ́ pé ó tán.
Àtòṣèlú bọ̀, Fúlàní náà fẹ́ gbalẹ̀ onílẹ̀ ní tiẹ̀.
Ìgbà yẹn la mọ Yorùbá lọ́tọ̀.
Ìgbà yẹn la mọ Yorùbá lọ́tọ̀.
Ìgbà yẹn la mọ Haúsá lọ́tọ̀.
Ìgbà yẹn la mọ Haúsá lọ́tọ̀.
Irọ́ o, irọ́ o, irọ́ o. Ṣé ìbàdí ẹ má parọ́, ẹ má parọ́. A ti mọra wa lọ́tọ̀ọ̀tọ̀. Kì í ṣe pé nígbà táwọn àwọn ijó làwọn Fúlàní gan ti ẹ̀dí tẹ́ ń gbalẹ̀ àwọn Haúsá. A ti mọra wa lọ́tọ̀. La fi mọ̀ pé gòbírí ń bẹ. Làwa fi mọ̀ pé Ìjẹ̀ṣà ní o nílẹ̀ òtù. Irú èmi nísìnyí báyìí, ń ṣe Ìjẹ̀ṣà, ń ṣe Ìjẹ̀bú, ń ṣe Àwórì, ń ṣe Ìgbóònà, ń ṣe Èkìtì. Èmi o, Yorùbá lèmi. Ṣùgbọ́n orúkọ tó pa gbogbo àwa tá a jẹ́ ẹ̀yà yìí pọ̀, òun náà ni Òtù. Inú ìní amara wa lọ́tọ̀ọ̀tọ̀ nílẹ̀ tiwa ga, àwa ọmọ Òtù Ifẹ̀ amara wa lọ́tọ̀. Gbogbo ẹni tí wọ́n bá ti lè trace origin rẹ̀ padà sílé Ifẹ̀ ní jẹ́ Òtù. La máa ń fi kíra wa ní kú Òtù òjíire, kú ọmọ Òtù òjíire. Nígbà ọ̀yá ni wọ́n yọ ọmọ Òtù kú ń bẹ̀. Ẹ làwọn míì wá máa ń sí pé ọmọ káàárọ̀ òjíire, kò sí tí ń jẹ́ ọmọ káàárọ̀, ọmọ Òtù òjíire ni. Wọ́n láwọn ọba míì náà tí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀yọ́ ọmọ káàárọ̀ òjíire, odidi ọba. Níta sọ náà, ẹ pa àwọn pòfẹ́sọ̀ ẹ jẹ́ wọ́n ṣàlàyé fún yín. Tẹ́ ẹ bá lẹ́nu lájà bá sì ń rùn, kò sí ti jẹ́ káàárọ̀ òjíire. Kú Òtù òjíire níbẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ káàárọ̀ òjíire. Ọba tí bá ń sọ bẹ́ẹ̀, àṣìṣe ni. Mo sì ti ṣàlàyé fún ọ, ṣùgbọ́n wọn ò ní fẹ́ gbọ́. Àwọn èèyàn máa ń lo gírí mọ́káì à so ìyẹn wàá kọ̀ rẹ tiwa, ẹ máa wíwú kúwí ẹ lọ. Ẹ já máa gbọ́ kinní wa lọ.
Má rò pé Haúsá ni mí o.
Má rò pé Haúsá ni bàbá o.
Bí ṣe ń sọ̀rọ̀, ẹlòmíì ó máa rò ó nígbà ẹ̀ ìpè Haúsá ni.
Bí bàbá ń sọ̀rọ̀ yìí, ẹlòmíràn wọ́n pé àbí Haúsá ni wọ́n ní. Ìgbà Haúsá ni.
Torí Ìlọrin tí mo jẹ́.
Ìgbé torí Ìlọrin tí bàbá jẹ́, wọ́n ń pè ní Haúsá, wọ́n rò bẹ́ẹ̀.
Mo sì ti sọ ẹ. Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá.
Bàbá sọ pé Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá.
Gbọ́ mi dáadáa.
Wọ́n wà dáadáa.
Mo ní Ìlọrin, mo sọ pé Kwara.
Bàbá ò sọ pé Kwara, Ìlọrin.
Ẹ gbọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ gbogbo ẹ̀ o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo rẹ̀.
Ìlọrin
Ìlọrin fúnra rẹ̀, Ìlọrin.
Kì í ṣe ilẹ̀ Yorùbá.
Kì í ṣe ilẹ̀ Yorùbá.
Wọ́n ń sọ Yorùbá ńbẹ̀.
Wọ́n ń sọ Yorùbá ńbẹ̀.
Ẹ máa gbọ́rọ̀ ẹni tí ń tọ́ ìlú sọ́nà.
Àmọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá.
Àmọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá.
Àtọ́ ìbò ní ní kí ọmọ sọ̀rọ̀ ẹ̀.
Àwọn òdodo ọ̀rọ̀ òní sọ pé kí ẹ má sọ ẹ̀.
Wọ́n mọ̀ pé 80%
Ọmọ Ọ̀yọ́ lè
Ọmọ
àwọn tó wà lórí program ìṣẹ̀lẹ̀ ni wọ́n ta. Ṣẹ̀gbọ́n ọmọ Ọ̀yọ́ ni wọ́n.
Ọ̀yọ́ ilẹ̀.
Ọ̀yọ́ ilẹ̀.
Kálukú ṣe dára ẹ̀ jọ sí Ìlọrin.
Bí kálukú ṣe dára ẹ̀jọ́ sí lọ́rùn.
Báwọn ẹlòmíín náà ṣe dára wọn jọ sí Ìlọrin nìyẹn.
Báwọn ènìyàn náà ṣe dára wọn jọ sí lọ́rùn.
Wọ́n máa sọ wípé Ìlọrin.
Ọlọ́run ò fẹ́ àbòsí. Àwọn bàbá wa wọ́n ní alábòsí a máa lówó, alábòsí a máa lọ́lá, àtúbọ̀tán alábòsí ò ní í dáa. Now, gbogbo àwa tá a jẹ́ ọmọ kéwú àti gbogbo àwa tá à ń gbọ́ tẹ̀sírí àwẹ̀ àti gbogbo àwa tá a jọ mímọ̀ nílẹ̀ Yorùbá látijọ́ yìí, kí ni Sheikh Habib rí ń fẹsẹ̀ lé lórí pé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá? Ẹlẹ́ẹ̀kejì, tíra bàbá wọn èmi ti mú wá tá a sì lò nínú àwẹ̀ ọdún 2 sẹ́yìn tí gbogbo ayé ló sì bá wa gbọ́. Mo ti lò lọ́dún tó lọ, tá a gbé àáfàá wá tí wọ́n sì wá tú fún wa. Bàbá orí àpèrè táwọn jókòó sí, àwọn ni wọ́n gba àpèrè lọ́wọ́ bàbá wa nígbà tí bàbá wa Sheikh Adam tí wọ́n jáde láyé ní ọdún 1992. Tá bá sọ̀rọ̀ nípa àwọn àáfàá nílẹ̀ Yorùbá, kódà mo wo wáàsí kan bàbá wa kan ní Kano tí wọ́n ṣe wáàsí pé Sheikh Adam ọba àwọn àáfàá ni, wọn ò parọ́. Ní sàmánì tá à ń lò lọ yìí, Sheikh Adam ní lo sáà lọ́wọ́ nínú àwọn àáfàá ìbílẹ̀. Àáfàá lèmi náà ti jáde, mo sì mọ bí màá ṣe rí, mo sì gbọ́ ọ̀tọ̀ lẹ́nu àwọn àgbàlagbà dáadáa. Mo mọ bí màá ṣe rí, mo mọ bí ìpìlẹ̀. Tí n bá ń gbọ́ ọ̀rọ̀ àáfàá ní mọ̀ pé àáfàá lélẹ̀, tí n bá ń gbọ́ ìpínlẹ̀ ìráyé sá, torí gbẹ̀jẹ̀ ni àwọn ẹni Ọlọ́run fi bí wa. Sheikh Adam yàtọ̀ pátápátá gbogbo àwọn àáfàá. Gbogbo ọlá tọ́lọ́run fún àáfàá, Ọlọ́run fún bàbá wa Sheikh Adam, tí ìmọ̀ ọwọ́ abo ìjẹ́wà líyọ̀ Ọlọ́run rẹ̀ mọ́lẹ̀. Èèyàn wá rí kankan fi ròyìn bàbá wa Sheikh Adam ju tá a fi ròyìn Ádámà àkọ́kọ́ lọ pẹ̀lú ìmọ̀ ìmọ̀ la fi ròyìn ẹ̀. Bàbá yìí lọ́wọ́ akọ tíra torí gbà tí Sheikh Habib sọ̀rọ̀ ní wọ́n lọ bá wọn lé ara àwọn tó sì jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn náà ni wọ́n máa ń kọ̀rọ̀ yìí ròyìn bọ̀ wọn lọ́wọ́, torí gbogbo eléyìí ló ṣe kí wọ́n wà ní ìsinmi lọ́dọ̀ wa. Aláwọn bàbá wa tí wọ́n ṣe tẹ̀síìrì nígbà wá dé sáà kan, bàbá wa àfáàgbà tó jẹ́ kẹ́hìn lọ́dọ̀ wa, àfáàgbà ilẹ̀ Ìbàdàn, wọ́n wá di wípé wọ́n ṣe tẹ̀síìrì ọjà àbá tó jẹ́ ti gbogbo ìlú Ìbàdàn, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá dé Niger àti Delta. Bàbá wa Abubakar alága ló bẹ̀rẹ̀ rẹ̀ nígbà táwọn aláwọn lọ Mẹ́kà. Mẹ́kà náà wọn ò dọ́hùn tọ́lọ́jọ́ fi dé ìní wọn wá kó tẹ̀síìrì fún bàbá wa Malik Mọ́tàlá tí ń sọ ọmọ Hussein. Àwọn míín náà gbà ó tó padà sọ́dọ̀ wa, ó bọ́ sọ́wọ́ Tọ́ẹ̀rù Mọ́tàlá tí ń sọ ọmọ Málíkì. Ọlọ bẹ́ẹ̀, bàbá wa Búnámínú Mọ́tàlá wọ́n ṣe tilé, wọn ò ṣe tọ́jà abá, torí ẹjọ́ ọ̀kọ́ ṣe tọ́jà abá yóò máa ṣe tilé kó tó wá bọ́ padà. Búnámínú Mọ́tàlá àti Yúsáwò Mọ́tàlá, bàbá wa YAT, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, ó wá bọ́ sọ́wọ́ wọn. Àwọn wá bá débi pé wọ́n tó bá dé tọ́jà abá ní jẹ́ pé èèyàn mẹ́ta ni ló ṣe ti sírí ọjà abá lọ́dọ̀ wa. Nígbà wá rí i pé àgbà ti ń dé, fúnra wọn ni wọ́n kọ́ wọ́n bọ́ ti lélẹ̀ fún àlééfà wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, Alhaji Tọ́írù Táírù Mọ́rákìyọ̀ TMT. Wọ́n bọ́ ti lélẹ̀ fún wọ́n tó bọ́ tọjà baálẹ̀, wọ́n sì lọ jókòó táwọn tí bá ń ṣe tilé náà, wọ́n ó jókòó. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Sufian Abbas, àwọn lajánásì àgbà nígbà náà, àwọn náà bọ́ọ̀lẹ̀ fún àfa wákìlì. Kì í ṣe ẹ̀ṣẹ̀, wọ́n ó sì jókòó tẹ́tí bá ń ṣe, àwọn náà ó sì máa gbọ́. Bàbá wa Sheikh Adam ló wá fi ìpìlẹ̀ mọ́ríkàsì lélẹ̀, nẹ́ẹ̀sì fi tẹ̀síìrì rẹ̀ lélẹ̀. Bàbá wa wá ṣe tó gbòòrò. Ẹni tí ó bá mọ bàbá wa Sheikh Adam yóò rò pé bàbá ò tiẹ̀ mọ̀ kankan pa ìwé, ṣùgbọ́n téèyàn bá ń gbọ́ àwọn fact àti àwọn ìwé àti àwọn newspaper tí bàbá ọmọ dákọ, èèyàn mọ̀ pé ah, bàbá yẹn rìn.
Ìmọ̀ ní lóòótọ́. Bàbá wa kọ nínú tírà wọn nígbà tí wọ́n wá lọ bá àwọn iná, wọn lọ bá Sheikh Habib ńlé nígbà wọ́n sọ̀rọ̀ táwọn fún wọn lésì ńgbà náà. Wọ́n ní àwọn kan wọ́n ní ilẹ̀ Yorùbá Ìlọrin ni wọ́n wá ń dákọ Ládẹrin, Pàṣìn, Alògbìn pé àlọ́ lè yàn, ìtàn làwa ń sọ, àlọ́ làwọn ń pa. Ìtọ́ wa múnú bíbí inú pé a sì ń fi kíní à ń fẹ́ sí ìmọ̀ líle. Ẹ wá ní mò ń pa àlọ́, kò sì sí tí máa ń bí èmi nú láyé kí èèyàn ní mò ń pa àlọ́, èyí ní pa àlọ́, ìtàn ní sọ. Àwọn tó sì mọ̀ mí mọ̀ mí, ìyìn tí ì bá mọ̀ yìí ní sọ pé mo mọ̀ mí ní mo mọ̀, mo mọ̀ tọ́lọ ní ìmọ̀. Táwọn bá sì bí mi nípa ìtàn kan, kódà kí n má gbọ́ rí, èyí tí ìgbọ́rí ẹja ṣèwádìí. Ìyìn lè mọ̀ kọ́ tí ìyìn lè mọ̀ kọjá tọ́lọ ní kí n mọ̀. Ìwọ̀nba àwádìí tí ń sì ṣe náà ní í ṣe tí ń fi kúrò láyé. Kódà kí n lo ẹgbẹ̀rún ọdún kan láyé, ìwọ̀nba tọ́lọ bá ní ìmọ̀ náà màá mọ̀ ń bẹ. Torí agbami ìmọ̀ ń bẹ, agbami ìmọ̀ ń bẹ. Ó sì lójú àwọn tó lè kónú agbami ìmọ̀ nínú kéwú ọ̀nbẹ, lọ́dọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ ń bẹ, lọ́dọ̀ àwọn dókítà ń bẹ, lọ́dọ̀ àwọn olóṣèlú ń bẹ, lọ́dọ̀ àwọn onítàn ń bẹ. Àtọ̀tà Tinubu ni o, àtọ̀rẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n mọ̀ pé agbami òṣèlú, ẹni tó wẹ omi òṣèlú já l'Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nígbà wọn wá wí báyìí, mo wá fi lọ gbé àáfàá wa níjọ́ náà lọ. Ni bàbá wa Sheikh Adam náà wá kọlu tíra àwọn yìí pé sẹ́rẹ́ni tó tẹ Ìlọrin dó o, orúkọ rẹ̀ ní Ládẹrin o. Wọ́n sì kà á pé nígbà tó ń lọ ọmọ rẹ̀ Pàṣín jẹ, nígbà tó ń lọ Alùgbìn jẹ, là ń pè ní Alùgbìn fóòsàjò, kó tó wá kan Àfọ̀njá. Sheikh Habib ní rárá kò rí bẹ́ẹ̀. Ẹ bá ń bi wọ́n pé ṣé bàbá wa Adam wọ́n ṣe àṣìṣe ní o, àbẹ́nìkan lọ́lọ́ plọ̀tì ẹ̀ sínú tí a Sheikh Adam o, àbáwọn ni wọn ò rí tí bàbá wọn sọ o, àbọ̀wù wọn kí wọ́n mọ̀ọ́mọ̀ tako bàbá wọn. Béèrè inú fún làákàyè. Sheikh Habib ò tí ì jáde látìgbà náà sọ̀rọ̀ pé ìyí tí bàbá mi sọ irọ́ ló pa. Tẹ́ ẹ̀ bá wá lè sọ pé tí bàbá yín sọ irọ́ ló pa, ẹ̀gbọ́n wàá máa tako bàbá yín lẹ́yìn mọ́. Ẹ dákẹ́, ẹ gbájúmọ́ yìí tó bá kù. Ẹ mẹ́sì ní gbọ́ tẹ̀síìrì èèyàn lè sọ ìtàn torí pé orí àpèrè ìmọ̀ ní ilé ẹ̀kọ́ ni. Kìí ṣe pé tẹ̀síìrì wọn kàn ń ṣe lásán. Àwọn ọmọ ilé ike ń bẹ ní mọ́ríkàsì tó pọ̀, àwọn ọmọ ilé ike ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni Dárúdá wà ní sọ̀rọ̀ bàbá Mustapha Sùgbùlù náà kọ́ tiwọn náà bẹ́ẹ̀. Táwọn wọ̀nyí sì ń jẹ́rìí pé ilẹ̀ Yorùbá, bàbá Sheikh Ádámọ̀ ní Ìlọrin lánàá lónìí kò yẹ kó gbò, kódà títí láìdọ̀la kò yẹ kó gbò nílẹ̀ Yorùbá. Bàbá Mustapha Sùgbùlù náà sọ bẹ́ẹ̀. Bàbá wa Mustapha Sunusi Sùgbùlùlù ọmọ Ìkìrun làwọn. Àwọn ọmọ nílé ike Dárúdá wà ní sọ̀lọ̀, ibẹ̀ làwa ti máa ń gbọ́ tẹ̀síìrì nínú àwẹ̀. Èmi sì lọ sálámà sí bàbá, bàbá mọ̀ mí, àkúgbò pọ̀ ọmọ mẹ́ta àlà ní mí. Ẹnu ibi tí n bá dé tọba lọ́ọ̀gbọ́n mẹ́ta àlà yìí sọ pé ilé yìí sí ìpìlẹ̀ kì í sọmọ ìpìlẹ̀ àfáàjàre. Wọ́n lọ jẹ́ ìpìlẹ̀ àfáà ọlọ́ọ̀mọ ibi tí wọ́n ń pè mẹ́ta àlà. Táàtì ẹ̀wà mọ̀ pé ìtàlọ́lọ́run wà pè lọ́nà wa. Bàbá sọ bẹ́ẹ̀. Mo sì sọ fún wa nígbà mo sọ̀rọ̀ débi ìlú Ọ̀là, ọlọ́lá àṣẹ̀wọ́, ọmọ awíkejìdé, ọmọ afọ̀kójò rọ̀, èjì òjò bá mi lọ́nà kí n pòṣé rí. Kábíyèsí ọlọ́lá ìlú Ọ̀là wọ́n pè mí. Lájì bó ló ṣe mọ́ tó báyìí? Ibi tí Pàṣí sá wá lọ́dọ̀ àwọn, ibi tí wọ́n mú lọ, ibi tí Baṣọ̀run Gáà pa sí tó ń ṣe ọmọ Ládẹrin, ó ní bàbá bàbá Àfọ̀njá. Pàṣí ló bí Alùgbìn fóòṣà, Alùgbìn ńlọ́wọ́ bí Àfọ̀njá. Gbogbo ọ̀rọ̀ tí ò rújú tẹ̀mí bá ń sọ̀rọ̀ èmi ò mẹ́rin wá, ìyí tí n bá dákọ̀ yìí dákọ̀ rẹ̀ yìí sì tọpinpin rẹ̀. Bàbá Sheikh Adam wọ́n gbà wọ́n kọ́ bẹ́ẹ̀ bọ́rọ̀ sí rínu. Sheikh Habib sì ń dúró lórí wípé irọ́ ni bàbá àwọn pa, pópùrọ́ ni bàbá àwọn, pónírọ́ ni bàbá àwọn. Kí ni wọ́n fi sọ pé onírọ́ bàbá àwọn? Àwọn tí wọ́n ní Ládẹrin, Pàṣín, Alùgbìn, àlọ́ làwọn ń pa, Ìtàn làwa ń sọ tó ṣe pé tá a sì ń sọ nínú tírà bàbá rẹ láti rí. Èèyàn làákàyè, mo rò pé tẹ̀lé mi. Nínú tírà bàbá rẹ láti rí. Nínú ilé tí wọ́n sì ti ń kọ tíà, ilé wa jẹ́ kan. Tẹ̀síìrì tá a máa ń ṣe, mo kú ti ń sọ pé mo ti fẹ́ ọkọ lọ, Ọlọ́run tẹ̀lé lè fi hàn wá lọ́dún yìí. Tẹ̀síìrì wa, ìdì kọ̀ọ̀kan tó báyìí, ìdí mẹ́ta sí ni. Ọwọ́ la fi hàn án. Ìtẹ́ fi mọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tó máa fi mọ ìpìlẹ̀ ilé àwọn àfáànù ní tẹ̀síìrì bàbá àyídà. Ògbé ti sáwì tiwa, ọwọ́ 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 báyìí ni wọ́n fi hàn, ọ̀gá tó báyìí. Nígbà wọn àwọn tó ṣe pé àṣìṣe ń bẹ ń bẹ, tó ṣe pé tí wọ́n yọ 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 yọ, tá a kó sọ́tọ̀, tá a kókó mọ́, ó tó báyìí, ó tó tó báyìí. Ìdí rẹ̀ kan, ọmọ ọdún 5 sí ọmọ ọdún 5 ò lè gbé kó gbèrè tí ó fi rẹ̀ níbi tó wúwo dé. Àwọn pépà jọ ni táwọn pépà tí máa ń wá láti Egypt, Cairo ńgbà náà. Kùránì sángílítì, èyí tó ṣe pé sángílítì sì ń bẹ tí èsè tẹ̀síìrì òun náà tó ń bẹ. Kódà ibi iná ti fín àwọn bàbá mi ti pé wọ́n ti palẹ̀ mọ́ mi, gbogbo nǹkan ní àwọn bàbá yìí fi yé mi. Torí mi bá àwọn àgbàlagbà púpọ̀ ní mọ̀tàlá lásẹ̀kùbà àwọn ẹmọ ẹni Ọlọ́run ni o. Ní ìgbẹ̀yìn àwọn àná mo bá wọn. Ìyá tó sì bí bàbá tèmi, orí ló ti máa ké Kùránì. Wọ́n ní tí bàbá àwọn bá ń kéwú lọ́wọ́, wọn ní ọmọ ní abáàsì kí ló ń ké ìkékùké ló ń pé wọ́n lọ mọ kéwú ju nǹkan mìíràn lóbìnrin sì ni ìsùn ìbẹ́nu wọn lóbìnrin. Ọlọ́run sì fẹ́mi náà nírú ẹ̀, irú ẹ̀ ní rọ́bì àtúnmí. Ọmọ ọdún 8 ló parí àlùkùránì tí Kùránì dá lẹ́nu ẹ̀. Tí ẹ bá fẹ́ ṣe Kùránì competition lọ́dọ̀ wa, tí ọba sí ilé máa ń dùn wọ́n ni pé wọ́n là wá ní ìsìn obìnrin o. Rọ́bì àtúnmí kan náà tó wá wà ní UI, ọmọ ọdún 8 ló parí àlùkùránì. Mo láwọn ọmọkùnrin míì náà ti parí àlùkùránì, àmọ́ látọ́lọ́ ń fún Ọlọ́run fáwọn nípa ìmọ̀. Kódà kọ̀ríbù mi kò bá Lákíndọ́lá, kò bẹ́gbẹ́. Inú oyún ló sì ti ń lo ìlíàmù, ọ̀rọ̀ bòmí ìlẹ́yìn, inú oyún ló ti ń lo ìlíàmù. Àwọn bàbá wa mọ̀ tí wọ́n bá fẹ́ fún ọmọ ní ìlíàmù, ìyá rẹ̀ ní ọmọ bá mú. Tí ìyá bá tó ń fọmọ lọ́yàn, wọ́n tó máa gbà. Iná ẹ̀ ni wípé bọ́ ọba bímọ, tó bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ọ̀rẹ́ wà nínú àwọn àfáà ṣèwádìí pé kóbìnrin ọmọ mu oyin. Nǹkan méjì lọ́lọ́run pè ní ìwòsàn. Ọlọ́run pè oyin ní ìwòsàn, Ọlọ́run sì pè àlùkùránì fún rẹ̀ ní ìwòsàn. Ẹ̀rí lẹ́jọ́ mẹ́ta láwọn onísáyẹ̀nsì ẹ̀sán sọ pé tí oyin bá tààyàn, ó lè pa káńsà. Múni abẹ́rẹ́ oyin táwa ti ń gbà tipẹ́tipẹ́, tóyin kan bá fi lè tààyàn, ìwòsàn ni. A máa gbà síbì, a máa gbà sórókún, a máa gbà síbàdí, tí wọ́n sì mú tí wọ́n fi tààyàn. Tóyin bá sì fi lè tààyàn báyìí, ìjọ náà lọ jáde láyé. Ó ti pọ̀ ogbon tó kù àṣẹ ara rẹ̀ ló ti pọ̀, ìwòsàn ní sì ń jẹnu ara. Ìní wípé ìmọ̀ ó lọ jaburata láti wá sọ yí pé àlọ́ lọ̀rọ̀ Ládẹrin, àlọ́ lọ̀rọ̀ Pàṣín, àlọ́ lọ̀rọ̀ Alùgbìn. Bàbá wa Sheikh Habib, wọ́n ń pe bàbá wọn tí wọ́n dìde lórí àpèrè táwọn ti jókòó yìí ní òpùrọ́, tó lórí àpèrè ni wọ́n pè wọ́n lópùrọ́. Tẹ́ bá sì bi àwa léèrè yìí pé ẹ̀yin tẹ́ ń parọ́, níbo lẹ ti rírọ́ yín tẹ́ ń pa? Inú tí a Sheikh Adam láti rí o. Àrí ń bẹ̀ náà, àrí láwọn bùnmí, a sì wádìí wa. Àmọ́ bàbá wa Sheikh Adam ní ẹni tí bá bàbá wa Habib ní ẹni tí bá ń dákọ Ládẹrin, Pàṣín, Alùgbìn ipe òpùrọ́ ni. Bàbá wọn ní parọ́ nù, bàbá wọn ní parọ́. Scott pé bàbá wọn parọ́ nìyẹn. Nífẹ̀ẹ́ ká máa dì torí wípé a lè torí wípé àwíjàre kí tọ́ tọ́ lẹ́nu. Kéèyàn ó ní pé ibi tójú làdé yìí, Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá, torí pé ìtàn ìjọ tí Fúlàní wá, kí ló wáá fa ogun tá a jà tí èsì ẹ̀ márùn-ún mọ́ lórí pé a fẹ́ gba Ìlọrin padà lórí lọ́wọ́ àwọn Fúlàní? Ẹlẹ́rìí gbogbo ìtàn, ẹ béèrè pé kí ló fa ìjà o.
Ẹ̀wọ̀n ọ̀tẹ̀kọ́ fún wa, àwa láàárẹ̀ kọ́ lọ́wọ́ wọn, àwa láwọn ò ní ta fúrá fún wa, alára fúrá torí ẹ̀ láfi wá ń kógun lọ lọ́rin. Ogun ẹ jẹ́ ká láwọn Fúlàní kúrò lórí ilẹ̀ wa lájà. Mélòó ni Fúlàní ti ń bẹ nílọrin? Ìdílé Yorùbá lọ́pọ̀ jù. Ibẹ̀ sì ní ẹkùn òsì ó ní ọ̀dà o. Ṣeṣeṣe Kàbíbù ọmọ yìí pé Sàó Sàó ibi tẹ́ ti máa ń ṣe ìgbéyàwó aláṣepọ̀, ipò tí wà ń bẹ̀rùn òun gangan ló mú Ládẹrin lọ bí tó lọ dúró sí láti Sàó tẹ́ẹ̀fì débi ààfin Emir tààrà ní ìkẹ́kọ̀ọ́ ní ìyá. Bárẹ́kẹ̀ ológun sóbì barak iná làwọn láti Sàó, kò sí pé ẹ mo wá tọ́ọ̀nù sọ́tún, mo tọ́ọ̀nù sósì, tààrà lẹ́ẹ̀mọ́ lọ ní mọ́tò ọmọ ẹgbẹ́ lọ tẹ́ẹ̀fì lọ dé ààfin Emir. Ẹ lẹ́ẹ̀mọ́ gbogbo tá a sì lè pè lọ́ní nílẹ̀ Yorùbá ilé bẹnu tí àbàbà yìí ẹ bá ń gbé ṣe Kàbíbù wọ́n kú ṣe tẹ̀síìrì lọ́wọ́, ẹ wá gbé tí àbàbà yìí ẹ wá kà fún gbogbo ayé kẹsì máa tú. Wọn ò ní í ṣe là ọbí tí bàbá ti sọ̀rọ̀ Ìlọrin o, ṣé Kàbíbù ní dẹ̀wò láíláí tí bàbá tó bí wọn ti sọ̀rọ̀ Ìlọrin. Nígbà bàbá wa ṣé Ádámù ṣe tí àyè wọ́n bá wọn jà ńlọrin àwọn Fúlàní, bàbá sì dúró lórí ẹsẹ̀ wọn débi wípé ẹ̀mí à ń gbà yẹn ṣé Sùlù Gàmbàrí nàbí ta ní bẹlẹ́mì à ń gbà náà, tí ṣé Sùlù kọ́lé nàbí ta ní bẹlẹ́mì à tó lérí níjọ́ tó kú ẹgbà àwọn ará Ìlọrin. Bàbá wa ṣe ọba yìí kú bí àwọn bàbá rẹ̀ ti ń kú, ó kú nú àìmọ̀kan tí ò rújú. Ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run ni wá, kì í ṣe pé ọ̀rọ̀ ọgbà ń tako Islam kọ̀rọ̀ pé ẹ má bà Islam lójú jẹ́ ni. Èmi sì mọ àwọn táwọn bàbá wa bá lò sáà. Ìjọ bàbá wa mẹ́ta àlàkẹta tí mo sọ tí wọ́n kú ní ọdún 1958 tí wọ́n gbèsè mẹ́ta àlàkẹrin ni Hossein Malik, mẹ́ta àlàkẹta Hossein Malik àti Tọ́ìrù. Bàbá wa Tọ́ìrù ni wọ́n kú ní ọdún 1958 ní bàbá wa Ìdásàlá tí wà lára àwọn tó wá kírun sí wọn lára. Ibẹ̀ nígbà wọ́n gbé wọn sínú sàárè, èmi gbà lẹ́nu àwọn àgbàlagbà tó lọ bí mẹ́rin ni nígbà wọ́n gbé wọn sínú sàárè tán. Bàbá tó sì bí èmi ń bẹ láyé, kì í ṣe pé wọ́n pa ìtàn rẹ̀ fún. Bàbá tó sì bí mi nígbà tí ó fi kú ní ọdún 2010, àwọn àgbààgbà yìí pé 99 years, apá kan ní 100 years ni bàbá mi jáde láyé. Wọ́n sì ṣe ìmáàmù secretariat fún 34 years. Ọ̀yọ́ ṣe secretariat ní bàbá tó bí èmi, chief imam secretariat àná, kí bàbá wa Alhaji Murana lókè ààrẹ kí wọ́n tó wá gbà ní 2010. Bàbá sì ti bọ́ọ̀lẹ̀ fún wọn, ó tó ọdún 2 tí bàbá ó kú ni bàbá ti bọ́ọ̀lẹ̀ fún bàbá wa Murana pé máa kírun, àgbà ti dé. Àwọn ènìyàn ti wà ní àwa ìwà nǹkan mọ́yà. Wọ́n wá gbé bàbá wa Tọ́ìrù Mọ́tàlá sínú kòtò tán ní ọdún 1958. Wọ́n wá fẹ́ wọ́n da pákó, wọ́n fi pákó bò, wọ́n wá fẹ́ da èèpẹ̀. Bàbá ó dá sálá tí wá dúró, ó fetí mọ́ sàárè lákọ̀ọ́kọ́ bóyá òun ọgbọ̀gbọ̀ púpọ̀, ó tún yí etí òsì bóyá òun ọgbọ̀gbọ̀ púpọ̀ kọ̀gbọ́, ó rí i pé dáadáa ló ń gbọ́. Bàbá wa náwó òkè, ẹ bá ń béèrè pé ní gbogbo bí tí bàbá wa Ìdásàlá ti lọ láyé níbo wọ́n ti tún ṣerú ẹ̀. Ìdásàlá ti wà ní ìkọ́ yìí. Nígbà tí mo gbọ́ tó wà sí bàbá wa Sheikh Sasili Sambo tí wọ́n ní ojú Ìdásàlá ti ìpojú rẹ̀ bí ojú kìnìún ni. Bàbá mi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ní pé ibi táwọn aráyé ń sáde gbogbo nǹkan ní bẹ̀rù rẹ̀ tẹ́lẹ̀kọ́ tẹ̀yàn wàlíyé Ọlọ́run ni. Wọ́n wá náwó òkè, wọ́n ní àáfàá mẹ́tàlá Ọlọ́run sẹ̀rí rẹ̀ nínú àwọn wàlíyé Ọlọ́run mẹ́fà tí ń bẹ nìbàdàn, ìkan kú okùn márùn-ún ní 1958 táyé ò tí ì bàjẹ́. Bàbá wa Ìdásàlá ti ní bí gbogbo Ìbàdàn ṣe tó wàlíyé Ọlọ́run mẹ́fà péré ní bẹ́ẹ̀. Ó jẹ́ kí n tiẹ̀ wá ṣèwádìí pé àwọn àáfàá wo ní tó ń bẹ. Bàbá jẹ́mi ọmọ pé bàbá tó bí àwa o, bàbá mi o, bàbá wa o, àáfàá mẹ́tàlá o. Wọ́n sì ṣe tẹ̀síìrì ọjà bá ti gbogbo Ìbàdàn fún ọdún 18, látọdún 1940 títí di ọdún 1958. Ṣùgbọ́n bí ìwà mọ gbogbo ẹ̀, mo mọ nǹkan mo lè sọ Nǹkan méjì tí bàbá ìfiráyé sá nígbà tí bàbá wa ilé wa jó ẹ pé kókó wọn máa fi ṣe òrùlé ilé. Olúbàdàn Alẹ́ṣinlọ́yẹ̀ sì ti jẹ ní ọdún 1930. Àáfàá ló sì jẹ́ sí bàbá wa Alẹ́ṣinlọ́yẹ̀ kan náà, Okùnọlá Abbas Alẹ́ṣinlọ́yẹ̀, Okùnọlá Abbas Alẹ́ṣinlọ́yẹ̀. Ok, ó wá ní wọ́n lọ káwọn aṣọ alágbàá sányán àlàárẹ̀, àwọn aṣọ òfin ńláńlá, wọ́n lọ kó fún bàbá. Wọ́n pàdé ní Jímọ̀, bàbá ọ̀wọ́. Wọ́n tó pàdé ní Jímọ̀ kejì, bàbá ọ̀wọ́. Bàbá, àwọn aṣọ tẹ́ a kó fún yín ẹ̀ wọ̀, ẹgbẹ́ kẹ́ ẹ wọ aṣọ báwọn àáfàá yòókù yín ṣe máa wọ aṣọ ńlá tí wọ́n máa bọ̀. Bàbá ní mo ti gba ìwé àlìjẹ́ náà nù, àbí èmi fi wá máa wọ aṣọ lèmi náà, ẹja ṣe bí olówó, ẹja ṣe bí ọlọ́ba, sàáfàá ṣe sàárọ̀ o. Ọlọ́run ọ̀rẹ́ mi léyìí o, kí n kìlọ̀ fún wọn, wọ́n ráyé sá ni o. Ìkànnù. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa ẹsẹ̀ wá lọ kó àwọn aṣọ bíi tẹrùmìtì wá. Bàbá ní aṣọ táwọn àáfàá máa ń wọ̀ ní aṣọ mẹ́ta péré sì ni tá a gbọ́ pé bàbá wa àáfàá mẹ́ta là ní bó ṣe lọ́lá tóun yọ wọ̀ kan sọ́rùn, ìkó sì wà lábẹ́ ibùsùn rẹ̀ ní tí ó fi rọrí, ẹ̀ẹ̀mejì ó wà mẹ́ẹ̀ tí ó fi rọrí. Aṣọ òmúròdì mẹ́ta tó ní náà ní sì máa fi nǹkan rẹ̀ rọrí. Láwọn àwọn tá a fẹ́ tónú tẹ́yìn àáfàá tó ní fẹ́ tónú tẹ́ ẹ̀ tó nǹkan tẹ́ mọ̀ pé ayé gáúsù wàlíyì ọlọ́run ni yín. Ẹ wàlíyì, mo wá pàdé rẹ̀, níbo ló ti pàdé rẹ̀? Àlọ́ àwọn ará oko. Ìmí tí èèyàn bá wá wá bóyá ọwọ́ àṣàdúrà, ọwọ́ fẹ́ fún bàbá wa lówó, tí ọba fún bàbá lówó láyé àwọn tọrọ ìpínlẹ̀ tá à ń gbà wọn, bàbá ó bí wọn pé ń bolo ti rí i. Tọ́ ọba ti lè dá owó ìpadà síṣẹ́ kan tó gbajúmọ̀ lọ́dọ̀ wa pé sí àgbẹ̀, bàbá ò ní gbowó náà lọ́wọ́ rẹ̀. Ara tí bàbá wa Ìdásàlátì àwọn wọn mọ̀ táwọn mọ̀ ìtawà mọ̀ wọn. Wọ́n lọ òde ńjọ́ kan, ẹni tí wọ́n wá kówó fún owó tí wọ́n pa lóde òun sì wá gbádá, ọba da owó bẹ̀. Wọ́n wá fẹ́ pín owó, bàbá wa rí wípé ẹ kówó wá, ẹ pín owó kálukú fún kálukú ọmọ lọ. Wọ́n wá níbi sẹ́ńtà, bàbá ní kí ló dé? Ẹ hánà kùmùláì, ah, mo ti gbàgbé tí màá fi dowó sínú àpò, mo sì ní owó ń bẹ̀ tẹ́lẹ̀. Bàbá ní èlò ni? Ó lè mi gùn tí ẹ mọ̀. Ah, nígbà tó o ti mọ iye owó rẹ̀ o, a gbọ́dọ̀ pín owó mọ́. Sẹ́mọ̀ apá wa ni a mọ̀ pé àpá tó báyìí lóde, ó yẹ kó ọmọ bó tẹ̀sí pé ó dáa. Ṣé tá a bá dánwò rẹ méjì, tá a bá dá owó gbogbo owó àtowó rẹ àtowó tá a pa tá a bá dá méjì, sówó rẹ tó? Bàbá ò béèrè. Nígbà tó o ti mọ iye owó rẹ o, Ọlọ́run ké ọnu, Ọlọ́run yóò dówó fún ọ. Lónìí wọ́n ètí wọ́n èpín wọ́n èkó owó lẹ̀ gan táwọn àfà bẹ́ẹ̀ lómi ṣe ń fa tẹ̀sùbọ̀ owó ní kà, ẹlòmíì ó sì máa sọ kí ni mo mọ iye 1,000 tẹ́ fi lẹ̀ 500 báyìí. Alájà sílífà àwọn wọn kọ́kọ́ fi ₦10,000 lẹ̀. Nígbà tá a tún dá wákà, alájà tó jáde, wọ́n tún fowó lẹ̀ lórí kíni. Ìmí ìnú ọwọ́ akú ọdún 1940, ẹ lọ wò tàn Ìbàdàn nínú ìmáàmù Ìbàdàn, ìmáàmù mẹ́rin ńlá lò ní ọdún 1940 nígbà tó gun àgbáyé ń lọ lọ́wọ́. Bàbá tó bí èmi sì ti wà lógun Hitler. Ìmáàmù mẹ́rin ńlá lò. Ìmáàmù ṣé bàbá wa ṣé igun Ọlọ́run kọ́ ni àbí nínú igun Ọlọ́run kọ́, a fi asẹ́ gbèjù wọ́n láṣìírí púpọ̀ tó pé tí wọ́n bá gbé asẹ́ sínú òjò báyìí, tí sì ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ Ògúnmọ́lá dòní, tí wọ́n bá gbé apẹ̀rẹ̀ báyìí, omi ò ní kánlẹ̀ ńbẹ̀, wọ́n ti jìn lọ. Àwọn jẹ ìta gbọ́ ni wípé wọ́n fún wọn lóbì, wọ́n fún bàbá tiwa náà lóbì. Nígbà wọn fún wọn lóbì, bàbá tiwa délé, àwọn dé sínú wọn kóbì sínú àwo ní bàbá wa Táírù Mọ́tàlá. Ó di ṣé alẹ́ ní àbárọ̀ ọjọ́ kejì, nígbà wọn ó sì ó ti di ìgbín funfun. Ilé wa sì jìnnà sí ọjà bá.
Tọ́rọ àwọn lọ́dọ̀ tiwa, àwọn àáfàá kúrò, wọ́n wá lọ tẹbẹ̀ dúró ní pé kó jẹ́ ìlú àáfàá. Nígbà wọn ò fi débẹ̀, bàbá ti jẹ́, ìmáàmù ti jẹ́ ìmáàmù ni, lágbájá ló fún mi lóbì. Yóò jẹ ìmáàmù náà tó fẹ́ jẹ lóòótọ́, ṣùgbọ́n mi rò ní gùn. Yóò ti yé ẹ̀yin èèyàn bí mo ṣe sọ̀rọ̀ tẹ́ bá lọ wọ àwọn ìmáàmù tó jẹ́ ńgbà náà. Ó jẹ́ lóòótọ́, ọdún náà ló kú. Ọwọ́ á kú kí ẹni tó wá kú láàfáà àgbà tí ó jẹ ìmáàmù, bàbá wa Táírù Mọ́tàlá ni. Bàbá wa Olúbàdàn, àwa náà bá ti ní àkọọ́lẹ̀ ní ìsìn pé kì í ṣe pé à ń ṣe tẹ̀síìrì nìkan, a tún jẹ ìmáàmù. Ní tá a fi jẹ ìmáàmù Ìbàdàn nílé wa tó ṣe pé àáfàá àgbà orí tẹ̀síìrì ọjà abala ń bá dénú. Bàbá wa Olúbàdàn wá ránṣẹ́ sí wọn pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá, èyí náà ni kinní yìí kàn, ẹ bá mi bẹ náà gbà tí mo lè bá mi bẹ náà pé ipò orí àpèrè àwọn bàbá mi Olúbàdàn wù mí jẹ, kí n jẹ baálẹ̀ Ìbàdàn, mo wá jẹ baálẹ̀ tán, orí mi lolúbàdàn ti bẹ̀rẹ̀. Bàbá, ó wù mí kẹ́yìn náà jẹ ìmáàmù Ìbàdàn. Bàbá ní bẹ́ẹ̀ ṣe ń tọrọ fún mi náà tó ti wà lẹ́mìí tẹ́ ẹ ti ń bá mi dùn láti àṣàtẹ̀ tí ń bá mi dùn láti ẹjọ́ ẹ̀, bẹ́ẹ̀ náà ni ò ṣe wù mí. Bàbá wa Olúbàdàn ní àáfàá ìdó nǹkan irọ́ bàbá alẹ́bẹ̀yìn bẹ́ẹ̀ lọ́nkẹ́ ìjọba olórí nìyí, ṣùgbọ́n ìmáàmù wọn èédú, ìmáàmù tó bá dùn yọ ọ̀pẹ́ ná. Bàbá ẹgbẹ́ ẹ̀ bá ti máa bá mi dùn ní dàdáàlì ẹni tí ọmọ gbálẹ̀ mọ́ṣáláṣí. Bàbá wọn Olúbàdàn ní àwùsùnmí àwùsùnmí kíni bó ṣe rí nù. Ẹni tí ń gbálẹ̀ mọ́ṣáláṣí ó ní láàdá, ó ní lóore lórí dàdáàlì lóore lórí ju ìmáàmù lọ, àìsí fẹ́ dùn. Bàbá wa Olúbàdàn Abbas Alẹ́sìnlọ́yẹ́ okùn ọlámọ̀ bẹ́ bàbá wa Táírù Mọ́tàlá tí ó bàbá wa ọ̀gbà, bàbá mi ọ̀gbà. Ẹ̀ tó tẹ̀lé wọn ìní wa ni Bàásùn tí wọ́n wá jẹ ní ọdún 1940, tí wọ́n wá gbéṣẹ̀ ní ọdún 1982. Ìdì tí wọ́n kí ìdì 42 ni. Bàbá wa pè wọ́n wá, bàbá sì jù wọ́n lọ dáadáa. Èmi ò jẹ́ ìmáàmù, ìwọ ló jẹ́. Ẹ̀rù bá wọn, àfọkànbalẹ̀, ẹkú mọ̀ mí, ìwọ ló jẹ́. Bàbá tí wọ́n sì ti jẹ́ rí, ó ti wà lára àwọn tó ti jẹ́ ìmáàmù Ìbàdàn rí. Ṣùgbọ́n tí mọ́ ìní àbí kí ló kọ bàbá wa lọ́wọ́ foríjì mi, tí n bá wé láwà ní fún ọ lọ, tó bá di bí pé kí n ta ń kókó sẹ́gbẹ́dẹ́ bá wé láwà ní tán wọ́n máa ta tí wọ́n dì kí wọ́n tó jù ú lẹ̀. Tí n bá tí ì ta kókó òun, tí máa mọ́wọ́ lọlẹ̀, tí mo kẹ́lì kẹ́kọ̀ọ́ wá sọ ni pé ọlọ́jẹ ìmáàmù yìí náà ó sì jẹ́ ibẹ̀ náà ní ti máa tú padà lórí rẹ lójú gbogbo òlú. Eléyìí bàbá wa Yusau tó ń jẹ́ ọmọ bàbá wa Tọ́írù bàbá mi táwọn lọ lánàá, àwọn ni wọ́n sọ eléyìí fún mi fúnra ara wọn pé bàbá wa Bàásù, bàbá wa ìmáàmù wọ́n sọ fúnra wọn pé àjọ tẹ́ ń mú wọn lọ pé wà lọ rólé bàbá rẹ tẹ́ fẹ́ mú wọn káńsù Ìbàdàn, àwọn àfa Ìbàdàn, pé ìmáàmù tó yẹ kí bàbá rẹ ó jẹ ni mo jẹ. Wọ́n ní bàbá níbẹ̀ làwọn fi ẹ̀mí bẹ ọlọ́mọmọ̀jẹ rálátakò, ọlọ́mọmọ̀jẹ rálátakò, wípé kì í ṣe gbówó èmi náà jẹ, ṣùgbọ́n ẹ̀sìn ni wípé òrìṣòróyè wọ́n ti wé láwàlé wẹ̀sìn bàbá náà yìí sí Ìbàdàn, wọ́n mọ̀ dáre pé wọ́n ti wé láwàlé mú kí wọ́n tó gba láwàlé lórí rẹ̀ padà, wọn ò jẹ́ ó wọ jímọ̀. Wọ́n nígbà tí wọ́n wá wé láwàlé ìtàn fáwọn bàbá wa Tọ́írù Mọ́tàlá wá wá síwájú àwọn èyí tí wọn ò ṣe rí, wọ́n wá kúnlẹ̀, wọ́n wá ṣàdúrà fún ẹ̀mí ìrì ogun. Àwọn bẹ́ẹ̀ lọ́n fọ pé àtàwọn mọ́mù tá a ti ń jẹ ní o, tẹ́lẹ̀ ẹnìkan ọba tó gùn yóò jẹ́ lẹ́yìn rẹ̀, ẹ̀mí ìrì ogun ju tàwọn aṣíwájú lọ. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Bàbá yìí jẹ́ ní 1940, àwọn àti bàbá wa sì jọ lò gbàdí 1958 tí bàbá wa yìí kú. Lẹ́yìn ìgbà tí bàbá wa yìí kú, Ọlọ́run tó wá ní kí ẹ̀mí bàbá wa yìí ó gùn di 1982. Wọ́n jọ lọ 18 years wọ́n fi jọ síjọba. Wọ́n wá ní kílẹ̀ ẹ̀kọ́ táwọn rí ni wípé bàbá ò rí àwọn pé gbà táwọn ti di ìmáàmù, àwọn ti di àmírù ilẹ̀ Ìbàdàn, gbogbo àpọ́nlé téèyàn ṣe fún olórí ni wọ́n ṣe fáwọn.
Débi yí pé gbogbo agbára tí bàbá yìí wá ní tó fi lè jọba, ìbẹ̀rù tí bàbá wa mẹ́ta láyé pé nígbà kan tí ó jẹ́ bàbá rẹ̀ gan bá ń ṣe báyìí fún, kí wàá ní káwọn ó ṣe? Nígbà tó ń bá bọ́ bàtà, àwọn ó ti da bàtà gbó. Orípa àwọn ẹni Ọlọ́run. Èmi náà tí mo wá ń sọ̀rọ̀, kì í ṣe wípé àbí torí pé wá ń sọ ìwà ń takò yìí, ìyí tí bàbá yín sọ làwa ń sọ. Bàbá tó sì bí àwọn ọmọ bàbá wa Búnámínú Mọ́tàlá, bàbá wo onímọ̀ onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun, torí bàbá tó bí èmi tẹ́ fi jáde láyé, mo rò pé bàbá wa Sheikh Adam ní Sheikh Adam rí, gbogbo àwọn àfa ájì Adam wọn pè wọ́n. Ẹ lọ béèrè bàbá wa Adam tó ní Agége, tó jẹ́ bàbá tó bí bàbá wa Mudiru Mọ́ríkàs, ájì Adam, ájì Adam ni wọ́n máa ń pè wọ́n. Tẹ́ bá wo gbogbo tíra wọn, Adam Abdullahi Alilọ́rin bàbá máa ń kọ, torí pé ńgbà àwọn èèyàn gbogbo àwọn nílé wa, àwọn èèyàn pè yàn ní ṣéwù, àáfà àáfà la máa ń pè wọ́n, àáfà la máa ń pè wọ́n, àìpé yẹn bẹ́ẹ̀, torí pé wọ́n wò pé tó bá gbé rẹ nípò ṣéwù, òun gbé rẹ sí pé òun fẹ́ proud pé o ti jẹ́ ohun mímọ̀ nu, torí ẹni tó ti dàgbà nínú ìmọ̀ ni wọ́n ń pè ní ṣéwù. Ó ju ká pè yàn ní professor lọ o, ó ju ká pè yàn ní professor, torí alukuraani ó máa hó lórí rẹ̀, tí ó bá sọ̀rọ̀ yóò mú kuraani wá, àdíìsì bí 1,000 kan ó sì máa wà lágbárí rẹ̀, tó pé yóò sì máa fi àdíìsì yóò máa fi tẹ̀lé, kó tó wá sọ àwọn tíra míì, àwọn ìdájọ́ ẹ̀sìn míì. Bàbá wa Sheikh Adamu sì wá síbàdàn, Islamic High School Odò Oyè, nígbà tẹ́ ń fa ọ̀rọ̀ bàbá wa Kàmọ́lì wọn dá ká máa kọ́ ọmọ nílé kéwú, ká máa jókòó, ká máa lo blackboard. Bàbá wa Sheikh Adamu ni àwọn méjèèjì kọ́ ilé kéwú Kàràṣí nìbàdàn ló ti bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó ẹ bá jáde, ẹ jáde, ẹ wá takò. Ká máa jókòó lórí àga, ká máa lo blackboard, ká máa kọ́ nǹkan, ká máa jókòó lórí ẹni kọ́ ọmọ ní kéwú, káwọn ọmọ ilé kọ́ máa jókòó lórí àga, kí wọ́n máa kúnlẹ̀ wájú àfa àmọ́ tẹ́tíra gbà kéwú. Kàràṣí Ìbàdàn ló bẹ̀rẹ̀ rẹ̀ nílẹ̀ Yorùbá. Ilé kéwú Kàràṣí Ìbàdàn sì ń bẹ. Ìgbà tá a sì jọ fẹ́ rántí bí ọdún 2 tẹ́ ń bá mi fà tẹ́ni mẹ́rin wá, mo dá akọ àwọn tó jẹ́ ọmọ Ìlọrin, àwọn àfa àgbà tí ń bẹ láyé tí wọ́n wá kí onílé kéwú Kàràṣí. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tòní, bàbá tí ń súnmọ́ 90 years, ara àwọn akẹ́kọ̀ọ́ ilé kéwú Kàràṣí ni wọ́n. Ilé kéwú Kàràṣí nìbàdàn ìsìn bẹ́ẹ̀ lónìí tí ò rújú. Bàbá wa Bínámínú wa ń kọ́ àwọn èèyàn ní Islamic Odò Oyè, torí gbà tẹ́ni pé àwọn Christian fẹ́ máa lọ́gbọ́n, wọ́n wá ń da ìwé pọ̀ mọ́ kéwú. Àwọn Islamic Mission àwọn náà dálẹ̀. Bàbá wa Bínámínú Mọ́tàlá tó wá jẹ́ ọmọ bàbá tiwa Táírù Mọ́tàlá ni wọ́n wá wà lára àwọn tí ẹni kọ́ lọ́ máa kọ́ wọn ní kéwú ń bẹ̀. Bàbá wa Rufai, ṣé bàbá wa Rufai ni bàbá tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún bàbá wa Mùrìtọ́dọ̀, bàbá tó ní Mádùlẹ̀ Àràbí, àwọn àti bàbá wa Adam wá wá, Sheikh Adam wá wá sí Ìbàdàn, wọ́n wá fẹ́, wọ́n wá gbọ́ nípa bàbá wa Búnámínú Mọ́tàlá, wọ́n wá débẹ̀. Bàbá tó bí èmi ń bẹ níjókòó lọ́dún náà. Bàbá wa ń sọ fún wọn yí pé ọ̀ sọ yí pé ọ̀ ń bọ̀. Bàbá wa Yísà gbé e lá, wọ́n bẹ́ẹ̀ ilé ìyá wọn gbé e lá, ọmọ Mọ́tàlá lókè Àdú ni wọ́n, tó nígbà wọn ṣaláìsí wọn àgbàgbé wọn wá sí Mọ́tàlá lókè Àdú, àwọn bẹ́ẹ̀ bàbá Yísà gbé e lá, àwọn nímọ̀. Ẹni tó tẹ̀lé wọn nínú sàmánì àwọn táwa bá tó tẹ̀lé wọn, òun náà ni bàbá wa Abibulai olóko mùdírù wa, Abibulai Aminu, bàbá tó bí bàbá wa léfà wa Abdullahi Mọ́tàlá. Àwọn àgbàgbà pé bàbá wa Yísà gbé lánímọ̀ jù wọn lọ, ṣùgbọ́n kàrámà àti ọlá tí bàbá wa Aminu Lai Mọ́tàlá náà pè wọ́n lólókọ àáfà, ó bù àyà ju tí bàbá wa gbé lálọ. Àwọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ wọ́n wá dé, bàbá wa ní bàbá Búnámìnì wa ní àáfà ẹ̀ sọ pé ń bọ̀, àbá ti múra lẹ̀ fún àwọn ọmọ ilé kí ó gangan. Bàbá wa mọ́ta, bàbá wa ẹ̀ pé lọrin sì ni lọrin máa dọ́là pọ̀ pàtẹ jẹ́bi ìmọ̀. Bàbá Adam wa ní wípé Sheikh Adam ní pé kò nílò pé kí n sọ pé mò ń bọ̀, mo fẹ́ wá jálù yìí ni, jálù mi níbi kí ni, ṣé níbi ìmọ̀ ẹ́?
Pé ibẹ̀ ni wọ́n wá, ọ̀rọ̀ wá di ọ̀rọ̀, wọ́n jọ ń fa ọ̀rọ̀ pé ọ̀dà bí mi ní tó fẹ́ bí mi. Wọ́n ní bàbá Sheikh Adamu ní lórí fáìní lórí ojúpànà àmọ̀ wo gbogbo tí ń jẹ́ ojúpànà àmọ̀ pátáláyé pé 28 ni bí mi ní tó bá fẹ́ bí mi bẹ̀. Pé wọ́n sì ti mú ṣọ́ọ̀kì, wọ́n sì ti ń la nǹkan sójú bọ́ọ̀dù. Bàbá wa jáde, wọ́n wá sọ fún ẹ̀ tó tẹ̀ bàbá wa tẹ́ tẹ̀lé wọn jẹ ìmáàmù Ìbàdàn pé ah, bẹ́ẹ̀ ṣe ròyìn Búnámínù lóòótọ́ lórí pé ìmọ̀ ni o, torí bàbá wọn tó sì tẹ̀lé wọn wá, ìyá wọn ọmọ ọmọ tiwa ní mẹ́tàlá, ìyá tó bí àwọn àti bàbá wa Bínú Aminu tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Ìní ń jẹ́ wípé bàbá wa ní Mádùlẹ̀ Àràbí, ilé ìyá tiwọn ní mọ́tàlá lọ́dọ̀ wa. Ìdínà tá àfáà wa Nasiru ní Mádù, Dr. Nasiru láì ní Mádùlẹ̀ Àràbí, wọ́n jìnnà sọ́dọ̀ wa ní mọ́tàlá. Bẹ́ẹ̀ ṣe é sọ̀tọ̀ ni wọ́n sòsì wọn ò gbàgbé ilé ìyá bàbá wọn. Ká lè mọ bí ìmọ̀ ṣe rí, ká lè mọ ìpìlẹ̀. Kì í ṣe pé tá à ń sọ pé bóyá à ń ta kò, ṣùgbọ́n ẹ̀yin ni ẹ má bà ṣẹ́ àwọn ẹni Ọlọ́run jẹ́. Nígbà tí ń sọ ilé ẹ wo tí ń ṣẹlẹ̀ ní lẹ́kọ̀ọ́ náà, oríṣiríṣi àlọ́ tẹ́ ń gbé wá, wọ́n gbé ti Benin wá, àṣàlàyé ẹ̀, wọ́n gbé tègùn wá nínú eléyìí náà méjì ni o. Ìfẹ́ ká máa wo bí tá a bá dé o. La fi ń pèjọba ìpínlẹ̀ Èkó, ẹ bá wa kìlọ̀ fún wọn. La fi ń pè yín aláṣẹ nílẹ̀ Yorùbá, ẹ bá wa kìlọ̀ fún Mudiru Markaz. Wọ́n bá débi Ògbómọ̀ṣọ́, wọ́n mọ̀ fi àlọ́ balẹ̀ Yorùbá jẹ́. Mo ní agbára gẹ́gẹ́ bí ọ́fíìsì mi, ààrẹ òpìtàn, kí n gbé wọn lọ ilé ẹjọ́ lórí àlọ́ tí wọ́n ń pa tẹ́ fi ń ba ìtàn ilẹ̀ Yorùbá jẹ́ tí wọn ò sì lẹ́rìí. Ṣùgbọ́n àbá lọ́wọ́ àwọn bàbá ti wà. Àbá lọ́wọ́ àwọn bàbá ti wà. Lẹ́yìn ọba sì bọ ọmọ mẹ́ta alàjà tí ó rojọ́ tí ó jàre yóò múra. Torí gbogbo ẹ̀rí tá a bá pé ńlé tán, àá tó pé ń ta. Ká jọ ẹ mẹ́jà fi tàn bá nǹkan jẹ́. Ẹ mẹ́jà fi ìtàn irọ́ àlọ́ àròsọ, ẹ mẹ́jà fi ba nǹkan jẹ́. Nígbà téèyàn ń sọ pé kò sí tí ń jẹ́ ládé ni, kò sí tí ń jẹ́ pàṣẹ tí bàbá tó bí ọ̀tọ̀ sọ. Kó tó di pé màá lọ lónìí torí apá kejì wọ́n mẹ́nu bo Ògbómọ̀ṣọ́ náà o. Mo ti fi ìwé hàn wá dáadáa. My life ó ní. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Ọlọ́fàmọ̀jọ. My life, Sir Ahmadu Bello, Sardauna of Sokoto ẹni àáfàá tààràtààrà ni, kìí ṣe àáfàá fẹ́ràn jẹ́kọ́ o, tó kéwú tààràtààrà, ọmọ ọmọ Usman Dan Fodio ni, ó sì ka ìwé, ó kéwú tààràtààrà tó sì ka ìwé. Ìlọ́kọ ìwé yìí o, My Life, ìlọ́kọ ìwé My Life iná ilẹ̀ ń wò lójú yín o, ilẹ̀ ń wò lójú yín o. 1962 ẹni kí àwọn olórí burúkú Yíbò tó pa wàlíyé Ọlọ́run. Ó nífẹ̀ẹ́ ìyá rẹ̀ púpọ̀, ó sì ṣe púpọ̀ nípa Ìsìláàmù ilẹ̀ Yorùbá. Ẹ wò gbàgede ń fọ ọ̀rọ̀ Kùránì kan, Dr. Aláró kìíní kankan kan ní kí àwa di tí ò lè tó báyìí. Ṣèbí Kùránì yìí àwa ni wọ́n kó gbogbo àwọn àfáà jọ ńlẹ̀ Yorùbá, kìí ṣe Sheikh Adam àti bàbá wa Kamali Dini ló tẹ Kùránì, gbogbo àfáà ilẹ̀ Yorùbá, ẹni tó sì mú wá pé kí wọ́n tẹ̀ Sardauna Sokoto ni. Kí ló ṣe wàhálà lórí rẹ̀? Ṣebí kíní ẹ̀ ní ara àwọn míì tó gbégbà wá ní pé kíní táwọn èèyàn lọ tó ń tẹ̀ ní làwọn eléyìí. Ó gba àwọn ọ̀rọ̀ àkọ́sọ́ sì máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sí níbi eléyìí, kò sí níbi eléyìí. Pẹ̀lú ògbọ́lá yín gbé nílà ń wá, tá a sì wá kà fún wa. Kò sí níbi eléyìí. Gbogbo tí wọ́n kọ́ bẹ̀ pátápátá, gbogbo bí Sardauna ó wà ńbẹ̀, ẹ̀yìn wọ́n fi sí, ó wà ńbẹ̀, wà là, ọwọ́ ẹ̀yìn wọ́n fi sí ni, ọwọ́ ẹ̀yìn wọ́n fi sí. Ẹ mọ̀ pé ọwọ́ ọ̀tún la fi ń bẹ̀rẹ̀ àlùkùránì, ọwọ́ àlàáfíà la fi máa ń bẹ̀rẹ̀ ìwé. Ọwọ́ ẹ̀yìn wọ́n fi sí gbogbo tán ilé rí ń bẹ̀ pátápátá.
Tí wọ́n kọ́ gbogbo bí wọ́n ṣe ṣe wàhálà, gbogbo àwọn àáfàá tí wọ́n kó jọ, wọn ò dákọ bàbá wa Mọ́bọ́lájí Akéwkéwé. Kírísítẹ̀ ní bàbá wa Mọ́bọ́lájí Akéwkéwé, òun la kọ̀wé wọ́n gbà wọ́n kọ́. Ọwọ́ àgbà wa gba ìsìláàmù, òun ló ṣe ìwé tá ń pè ní Ìmọ́lẹ̀ Òdodo. Kẹ́bàlẹ́mọ̀ okùn tó so gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá pọ̀ ti wà tipẹ́. Bàbá wa Kàmẹ́lìdì Yorùbá ni wọ́n, bàbá wa Sheikh Adam Yorùbá ni wọ́n. Bí wọ́n ṣe kó gbogbo àwọn àáfàá jọnu nìbàdàn, l'Abẹ́òkúta, lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ tó fi lọ dé Oǹdó ni báwọn àáfàá ṣe. Ṣùgbọ́n àwọn àáfàá tó ń pọ̀ jù tí wọ́n ń fọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn wọ Èkó, ibi táwọn àáfàá wà nù. Díẹ̀ ló wà lẹ́kìtì àti Oǹdó. Kì í ṣe pé àwọn àáfàá ò sí ń bẹ̀ o, àmọ́ wọn ọ̀pọ̀ tó tàwọn ibi tá a sọ yìí. Ẹni pé ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá lónìí, bàbá wa ìmáàmù Adó Èkìtì ni ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá. Nígbà tí kan pèrè ní ìmáàmù Yorùbá, níta ló fi ọ́ jẹ́ ìmáàmù Èkìtì? Bàbá wa ìmáàmù Èkìtì ní ìmáàmù Yorùbá, wọ́n sì máa ń yí ipò ni. Ẹ̀mẹ́jọ yà ilẹ̀ nígbà bá dé Ẹdó tàbí tó bá tó lọ sí Delta, wọ́n máa ń yí ipò ni. Ọwọ́ Òṣogbo ó ti wá Ìbàdàn, bí ṣe máa ń yí ipò láàrin wọn nù. Ká jọ̀ọ́, ká ṣọ́ra pẹ̀lú àlọ́ táwọn eléyìí máa pa. Orúkọ mi ò fìgbà kan yí padà o, Olóyè Lájí Abbas yín ni o, the first Ààrẹ Òpìtàn of Ìbàdàn land, àkọ́kọ́ rẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Pẹ̀lú ògo Ọlọ́run, apá kejì á tún mẹ́nu bà tòṣogbo tí wọ́n débi ti Ògbómọ̀ṣọ́, tí wọ́n tó sọ tògbómọ̀ṣọ́ náà á tún mú ẹnu bà. Ṣùgbọ́n ìjọba, ẹ bá wa gbégbèsè, ẹ má jà fi àlọ́ dorí àwọn èèyàn rú, ẹ má sì já fi balẹ̀ Yorùbá jẹ́. Òun péré ní Yorùbá, ọdẹ ń tàbùkù lẹ̀ Yorùbá. Ẹ má jà dorí àwọn èèyàn rú. À ń retí o, à ń retí o. Títí ìgbà náà tó pàdé lọ́la ní apá kejì, orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Lájí Abbas ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ pàdé mi ní Honor FM 103.5, 103.5 Honor FM ní Bódìjà ní Ìbàdàn. Ẹ lè lọ sórí péjì wọn lórí Facebook, ẹ lè lọ sí orí Twitter ní. Tẹ bá ń lo Android phone, wọ́n wà lórí Play Store. Tẹ bá ń lo iPhone, ẹ rí lórí Apple Store. Kẹ́ download Honor FM 103.5 Ìbàdàn, kẹ́ download kékeré lẹ́ẹ̀mọ́ gbọ́ wa. Títí ìgbà tá a tó pàdé, ìgbà máa wípé ejò kan onírọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn lórí ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ.